Guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end on my people. No be small thing. My people, I don come back again with another orgies, my people. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am together with una. For today's video, my people, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Wọ́n attack church attack in Ondo State is a slap on us. Church attack in Ondo State is a slap on all our elders. Ìtìjú ńlá ló jẹ́. Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o. Àwa tá a bá jẹ́ mùsùlùmí, tá a bá ń wò pé torí pé church ni wọ́n lọ attack, pé ṣe bí church náà lọ attack, tá a bá bọ́ ta ká sọ̀rọ̀, ká dá sí i, wọ́n ń bọ̀ wá attack mosque. They are coming to attack mosque. They are coming. These people attack, these people attacking churches, they are coming to attacking mosques. Wọ́n ń bọ̀, àwọn tó ń attack church, the same people, they are coming to attack mosque. Wọ́n ń bọ̀ láti wá attack mosque. Nígbà tí Anabi dé Madina, sallallahu alaihi wasallam, àwọn tí Anabi bá ní Madina, àwọn Nasara, àwọn Yehudi, àwọn tó jẹ́ pé kìí ṣe Islam ni wọ́n ń ṣe. Anabi pe meeting, ó pe ìpàdé, ẹ jẹ́ á ṣe meeting lórí ètò ìdáàbòbò. All the religious leaders tí Ànábì bá níbẹ̀ ní Madina lọ́jọ́ náà lọ́hùn, Ànábì pè wọ́n papọ̀, wọ́n jọ jókòó àlàáfíà, wọ́n ṣe meeting lọ́jọ́ náà lọ́hùn: ẹ jẹ́ á máa dáàbò bora wa. Meeting ààbò lànábì kọ́kọ́ ṣe nígbà tó dé Madina. Gbogbo ẹ̀yin religious leaders tẹ́ ń dá ọ̀tá lẹ̀ láàrin gbogbo ẹlẹ́sìn, àsìkò ti tó láti kíni, láti fọwọ́sowọ́ papọ̀, irrespect of any religion. Àsìkò ti tó láti fọwọ́sowọ́ papọ̀ tá a bá fẹ́ ṣe kíni, tá a bá fẹ́ defeat àwọn ọ̀tá tí wọ́n ti surround, because tí wọ́n ti surround wa, because we are surrounded by these enemies, by these Fulani herdsmen. We are surrounded already. We are surrounded already by these enemies. A ti ń sọ tipẹ́, ó tipẹ́. Ẹ lọ wo àwọn old video mi. A ti ń sọ tipẹ́tipẹ́, àwọn èèyàn yìí wọ́n ti plan, wọ́n ti plan lórí ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ àwọn èèyàn sọ pé na lie, na lie, na lie. Gbogbo ìgbà tí wọ́n ń kó àwọn irinṣẹ́ wọlé, tí wọ́n ń kó weapons wọlé, tá à ń gbé síta, tá à ń sọ, wọ́n á níbo ló ti gbọ́? Wọ́n bẹ̀rẹ̀ fake news nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ ká máa pro ká máa fẹ́ dógun lẹ̀, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, àwọn ingenuine information, àwọn fake information ní tí wọ́n ń sọ sí wa ní gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ yìí nìyẹn, tá à ń pariwo, tá à ń pariwo. Àwọn èèyàn yìí ti kó irinṣẹ́ wọlé, wọ́n ti sọ̀rọ̀, we are surrounded. Wọ́n ní irọ́ ni, kò sí nǹkan kan, propaganda ni. The same thing nígbà tí wọ́n fẹ́ lọ bọ́ọ̀sì ilé olóyè Sunday Igboho, bá a ṣe ń pariwo náà nìyẹn, táwọn kan sọ pé irọ́ ni, níbo náà ti gbọ́, níbo kó tó di pọ́ ṣẹlẹ̀. Kí ló dé tó jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ la máa ń sàbámọ̀, àkí múra lẹ̀? Why? Kí ni reason tó jẹ́ pé tá a bá ti ń gbọ́ nǹkan, a máa fi levity, we take it with our levity hand, a kàn mú pẹ̀lú levity hand àti ẹ̀ ní irọ́ ni, kò sí irú ẹ̀, ò lè ṣẹlẹ̀ láéláé. Bá ṣe bọ́ọ̀sì ilé olóyè Sunday Igboho, àgbọ̀ kódà ó kó ti kú bí oṣù 6, àlàáfà àkọ́kọ́ mi kí ó ti pè mí pé mo rí nǹkan báyìí o, sọ fún ọmọ yìí. Kódà sọ date fún mi, wọ́n sọ date ọjọ́ tí ó ṣẹlẹ̀ fún mi, wọ́n sọ oṣù àti date. A sì ń sọ, à ń sọ, ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀ láíláí láíláí, kò lè ṣẹlẹ̀, ẹ gbàgbé, kò lè ṣẹlẹ̀. Ìwẹ́ tá a bá rẹ̀ ti sọ tí a máa dákẹ́ lórí ẹ̀ ní kéèyàn má dá láṣejù. Nígbà tí tolóyè Sunday Igboho náà ṣẹlẹ̀, ó ká wa lára, ó dùn wá jọjọ pé ah, kó wá jẹ́ pé bóyá àmú ọ̀rọ̀ yìí pẹ̀lú ọwọ́ kékeré àti ṣiṣẹ́ tọ̀, kò ní í ṣẹlẹ̀. Ká tó wá lọ sọ, ẹ wá wo ilé tó ṣẹlẹ̀ ní ìlú Oǹdó ní àná, church tí wọ́n attack.
Ó kù 3 days ni wọ́n ti ń sọ fún wọn pé nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀. Ó kù 3 days, ó kù ọjọ́ 3 ni wọ́n náà wọ́n ti ń sọ fún wọn pé àwọn ń kẹ́fín o, wọ́n fẹ́ wá attack church yìí o, àwọn ń gbọ́ o, àwọn ń gbọ́. Wọ́n ló kù 3 days tán máa attack ni wọ́n ti ń sọ fún wọn ní church yẹn, ni wọ́n ti ń fura pẹ́rù nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ pé láéláé kò lè ṣẹlẹ̀. Wọ́n ti believe. Táwa dẹ̀ ti ń pariwo láti last year, láti last year, early last year làwa ti ń pariwo pé we are surrounded by these Fulani herdsmen, we are surrounded by these criminals, we are surrounded. Àwọn èèyàn tẹ́tí sí wa, wọn à gbọ́ wa. Wọ́n ṣe bí ìfẹ́ nu pé torí Yorùbá Nation tá a fẹ́ gbà lórúbọ wa lójú. Èyí tí ń bẹ́ẹ̀lẹ̀ yìí kì í sọ̀rọ̀ Yorùbá Nation gbígbà nìkan. Kí ni tó bí Yorùbá Nation tá à ń béèrè fún gan? Kí ló bí? Kí ni tó bí? Ṣé bí nǹkan kan, ṣé bí ọ̀rọ̀ ààbò tí ọ̀dà náà ló bí? Ṣé bí torí pé gbogbo ìgbésí ayé mẹ̀kúnnù ọ̀rọ̀rùn náà ló bí? Torí pé jíjẹ mímu ó le fún tálíkà, ṣé bí náà ló bí Yorùbá Nation? Ṣé bí torí pé gbogbo tálíkà wọn àrọ́wọ́ họrí, ìgbé ayé tálíkà kọ̀kọ̀ dẹrùn, ṣé bí ló bí Yorùbá Nation tá à ń béèrè fún? Security kò síná, kò sómi, ọ̀nà ọ̀dà, gbogbo nǹkan worst. Àwọn tí wọ́n àwọn graduate, àwọn school leavers, àwọn graduate tá à ń náwó ribiribi lé lórí, tá à ń dààmú lé lórí pé káwọn náà jìyàn lọ́jọ́ iwájú, wọ́n dẹ̀ ń kàwé, wọ́n fi ìyà kàwé, wọ́n fi wàhálà kàwé, wọ́n á fi dùnnú kàwé, wọ́n á tún gbádùn nínú níbi ìwé yẹn. Wọ́n á tún wá parí ìwé yẹn pẹ̀lú wàhálà, wọ́n á tún wá máa fi gun ọ̀kadà, wọ́n á máa fi gun tipper, wọ́n á máa fi wá tipper, wọ́n á máa fi gun ọ̀kadà kiri ládùúgbò. Ṣé yẹn nínú wọn wá dùn sí? Èyí tó bí Yorùbá Nation nìyẹn. Ṣùgbọ́n àwọn kan ti believe pé látara pa ń béèrè Yorùbá Nation o, gbogbo yàtá èmi ò dùn gómìnà Yorùbá Nation, mi ní post kankan Yorùbá Nation, mi ní kankan tí mo fẹ́ dùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ òun náà ni pé a fẹ́ kí gbèsè ayé àwọn èèyàn wa ó dáa, a fẹ́ kí mẹ̀kúnnù náà káwọn náà ó kán gbé gbèsè ayé tó rọrùn, káwọn náà mọ̀ páwọn wáyé. Ẹ wá wo, ẹ wo ṣẹlẹ̀, ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lóńdó lánàá. Ṣé eléyìí wá jẹ́, ó ti wá jẹ́ kó yé wa pé lóòótọ́ o, òun la sọ̀rọ̀, òun ni wọ́n ti sọ̀rọ̀ àwọn herdsmen, àwọn alákatakítí, wọ́n ti sọ̀rọ̀ àdí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tí ó bá mọ̀, ẹni tí bá sọ pé na lie, na lie, na lie, ó ti di na true. Àná yẹn ti jẹ́ kó mọ̀ pé ó ti di na true. Níbo ni wọ́n gbàdé Oǹdó? Ṣé wọ́n jábọ́ látọjú sánmọ̀dé Oǹdó State ni? Rárá. Ni mo jẹ́ máa sọ pé nígbà tí ànábì dé lu Mọ̀dínà, ó bá àwọn èèyàn kan nílùú Mọ̀dínà. Bẹ́ẹ̀ ni, kí ni ànábì kọ́kọ́ ṣe? Sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu òṣèlú Muhammad, ó pe ìpàdé àlàáfíà láàrin àwọn tí ànábì bá nílùú Mọ̀dínà. Ó bá wọn ṣe ìpàdé lórí ètò ààbò. Wọ́n jọ wá sign agreement. Ṣé ẹ mọ̀ pé mùsùlùmí lànábì? Ó bá àwọn Kírísítẹ́nì ní Mọ̀dínà, ó bá àwọn Nàsárà, àwọn tí ń bọ oòrùn, àtàwọn ẹlẹ́sìn míì, gbogbo ẹlẹ́sìn tí ànábì bá nílùú Mọ̀dínà. Gẹ́gẹ́ bí mùsùlùmí, ìwọ tó jẹ́ pé tó pera rẹ ní mùsùlùmí, tó ń da àdúgbò rú, tó ń da àwùjọ rú, tó nítorí pé àwọn kan jẹ́ ẹlẹ́sìn míì ládùúgbò rẹ, tó ń da àdúgbò rú, ẹ ṣe làákàyè, ẹ jẹ́ á ṣe làákàyè. Gbogbo àwa mùsùlùmí, gbogbo àwùjọ káwùjọ tá a bá wà, ẹ jẹ́ ká máa ṣe làákàyè. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ olólùfẹ́ àlàáfíà ní gbogbo ààyè, gbogbo ibikíbi tó bá bára rẹ̀ ni. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ tí ó máa tó nǹkan ní, kì í ṣe tí ó máa da nǹkan rú. Torí pé ó jẹ́ mùsùlùmí, ó wá ń ta ko nǹkan tó dáa ládùúgbò, torí pé àwọn tó ń mú suggestion yẹn wá jẹ́ Christian, torí pé àwọn tí wọ́n suggest nǹkan dáadáa tó fẹ́ ti sádùúgbò wọn kì í ṣe mùsùlùmí, ìwọ wá ń ta ko just because o hatred tó sáde nínú wọn yẹn. Gbogbo tó bá ti mú wá, tó bá ti dá, o ò fẹ́ rí, o ò fẹ́ gbọ́, o ò fẹ́ gbogbo tó bá gbé kalẹ̀, nǹkan yẹn ò bá da, but just because wọ́n jẹ́ Christian, o ò fẹ́ rí wọn. Bẹ́ẹ̀ náà ni Christian tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí tó ń bẹ ládùúgbò kò fẹ́ rí. Gbogbo ohun tí mùsùlùmí bá suggest tó jẹ́ nǹkan dáadáa, kò fẹ́ rí. Ah, better wise, be wise, use your head. Ẹ jẹ́ á jẹ́ kó rí wa ó pé. Ẹ má jẹ́ á fi ẹ̀sìn, ẹ má jẹ́ á fi kó bára wa. Ẹ̀sìn la fẹ́ fi kó bára wa báyìí. A ti fẹ́ fi ẹ̀sìn kó bára wa tí a bá fi ṣe kíni, ká dúró papọ̀ lórí ètò ààbò. Ẹ̀sìn láàní bára wa ṣe.
Church ni mi ní tẹ̀lé ọ lọ, ìwọ náà ò ní tẹ̀lé mi lọ mosque. Oníkálukú ó máa dúró ní ibi títí ń ṣe ẹ̀sìn rẹ̀ peacefully, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Nígbà tá a bá dúró, tá a dúró papọ̀, tá a jọ ń wá ààbò, a mọ̀ wá ààbò fún Kírísítẹ́nì, káwọn kíni àwọn alákatakítì, àwọn tí wọ́n pera wọn ní tí wọ́n fi ẹ̀sìn bojú yìí, a mọ̀ wá ààbò fún wọn gbogbo, àti Kìrìsìtẹ́nì o àti mùsùlùmí, a jọ dáàbò bo church. Àti Kìrìsìtẹ́nì o àti mùsùlùmí, a jọ máa dáàbò bo mosque. Àti Kìrìsìtẹ́nì o àti mùsùlùmí, a jọ máa dáàbò bo ilé ara wa. Ṣùgbọ́n tá a bá ti lọ dúró dúró pé ṣebí Kírísítẹ́nì ni wọ́n attack, ẹ jẹ́ àfi let's leave them. They are coming for mosque, they are coming for mosque. Tá a bá ti tí mùsùlùmí bá ti buwọ́ dẹ́lẹ́rán, tá a rò pé ṣebí church ni wọ́n lọ bọ́ọ̀sì, ṣebí church ni wọ́n lọ attack, wàláhì, these people, they are coming. Tí wọ́n bá fi parí tán lórí àwọn churches, tí wọ́n rí sáà kankan ṣe mọ́ lórí àwọn churches, they are coming for mosque. Ká tó mú, these people, they are not Muslims. Wọn kì í ṣe mùsùlùmí, wọn kì í ṣe mùsùlùmí. Ìránṣẹ́ ṣàyátìnù ni wọ́n, ìránṣẹ́ àwọn ọmọogun èṣù ó làwọn eléyìí, àwọn tí wọ́n lọ attack. Káwọn kan wá máa sọ fún wa pé irú àwọn yẹn ò lọ́mọ ìyá wa. Ọlọ́run ní jẹ́ kémi ò ní criminal lọ́mọ ìyá. Ọlọ́run ní jẹ́ kémi ọba wọn ní apànìyàn ní ọmọ ìyá. Káwọn kan wá sọ pé àwọn ọmọ ìyá wa ni wọ́n, ẹ̀jẹ̀ á tún wọn ṣe ni. Irú àtúnṣe wo lẹ fẹ́ ṣe sí àwọn eléyìí, àwọn apààyàn yìí? Ṣé irú àwọn ilé ìlọ́yẹ ká máa pè lọ́mọ ìyá wa? Tá a bá ń béèrè Yorùbá Nation pé ẹ dákun, tàbí à ń sọ̀rọ̀ òṣèlú, when we are talking of politics, ẹ máa sọ fún wa pé ẹ jẹ́ á support àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ìbá àjà Haúsá, ọmọ ìyá wa sáni, ẹlẹ́sìn wa sáni, kódà kò jẹ́ Fúlàní, mùsùlùmí sáni. Ṣé criminal lábẹ́ fi sọmọ ìyá? Ṣé criminal? Ọlọ́run ní jẹ́ kémi ọba wọn ní criminal lọ́mọ ìyá. Gbogbo ẹ̀sìn tá a bá ń ṣe tí ó bá ti gba àlàáfíà kúrò lọ́wọ́ wa, gbogbo ẹ̀sìn tá a bá ń ṣe tó bá ti tí ò bá ti pèpè fún àlàáfíà, ẹni tí bá ń ṣe, torí pé ẹ̀sìn títí wa ẹ̀sìn àlàáfíà ni, ẹni tí bá ń ṣe ẹ̀sìn yẹn lábìlẹ̀ mi máa condemn. I will not, I will not, I will never ever condemn my religion because of a person. Ẹni tí ń ṣe yẹn, àwọn tí ń ṣe yẹn ni ẹ jẹ́ condemn. We cannot condemn our religion because of them. Nobody should condemn them, should condemn our religion because of these people. These people, they are the evil people. Kí ló ń sọ? Máa bá ń gbé wá bí wọ́n ṣe ń mú for ammunition ó ní máa yín sọ o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí wọ́n ṣe ń mú for ammunition láti attack. Bá ń mú wá, bá ń gbé wá.
Our own intelligence networks have met with some of the bandits.
Bí wọ́n ṣe ń mú for ammunition.
One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
Ẹni tí ń sọ̀rọ̀ yìí.
I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authority of some of the commanders of the killers and Boko Haram.
You said northern governors, past or present, Dr. Obadiah?
No, current, current, current. No, they said one of them is the commander of Boko
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí máa yín sọ. Haúsá ni máa yín o.
Commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they Finish these rural killings, they will move to phase two.
This man who revealed the agendas of the government has passed on. However, we didn't know when he had passed on or what really happened to him. But we know that the cause of him passing on was because of he said the truth. In this video, I'm going to reveal everything through his clip. Like, I mean, I'm going to play all the videos to you so that you can see what he really said about the government and their agendas. However, a lot of you might say this video does not concern you, but don't worry, stay tuned, guys.
Man tí ń sọ̀rọ̀ yìí, man tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti pa man yìí o. Man tó ń sọ̀rọ̀ yìí, tó sọ̀rọ̀ tán lé nísìnyìí, wọ́n ti pa o, torí pé ó mọ àṣírí àwọn tí wọ́n attack, ó dẹ̀ mọ àwọn tí wọ́n behind àwọn governors àti àwọn senators tí wọ́n ń fún wọn ní support. Man tó sọ̀rọ̀ tán yìí, ó mọ̀ wọ́n. Wọ́n ti pa man yẹn o, wọ́n ti pa man yẹn o. Ṣé ẹ gbọ́ nǹkan kan nígbà tí wọ́n pa man yẹn? Man tó sọ̀rọ̀ tán nísìnyí, wọ́n ti pa o, torí pé ó ti fẹ́ máa tú àṣírí àwọn tí wọ́n ń fún àwọn bandits, àwọn terrorists. Ó ti ń tú àṣírí wọn. Wọ́n ti pa man yẹn. Olórí àwọn northerners, olórí àwọn northerners, ó ní olórí, ó ní chief commanders fún gbogbo àwọn Boko Haram. Gẹ́gẹ́ bí máa ti ẹgbọ́ tán ní ìsinsìn sọ, olórí àwọn northerners, ó ní chief commander fún àwọn Boko Haram àtàwọn bandits, pé wọ́n ti move wá sí south. Gbogbo ìgbà tí wọ́n pèsè, wọ́n ṣe lockdown yẹn, during the lockdown, wọ́n ti gbogbo wọ́n ti move all the sophisticated weapon and money, wọ́n ti pín káàkiri South West. Tẹ́ ẹ bá notice, during the lockdown, plane, helicopter ń kọjá, helicopter ń kọjá here and there, ó ń lọ káàkiri. A kàn máa rí helicopter tó máa kọjá. Níbo ni wọ́n ń lọ during that time? Àfúrá adẹ̀ ń pariwo, à ń pariwo. Ó ní máa yí ń sọ during the lockdown, ó ní gbogbo during the lockdown, àkó yẹn tí wọ́n ṣe lockdown pé kẹ́nìkan kan má jáde lé, àkó yẹn ni wọ́n ti distribute gbogbo àwọn sophisticated weapon tí gbogbo àwọn inú igbó wa ní south, ní south, ní south. Phase one nínú agenda wọn, òun náà ni pé phase one, agenda phase one, wọ́n á kọ́kọ́ pa àwọn tí wọ́n wà ní rural area. Ṣé kò tí wàá máa ṣẹlẹ̀ báyìí? Agenda phase two, òun ni àwọn lọ́balọ́ba, àwọn lọ́balọ́ba, àwọn èèkàn nínú òṣèlú, òun ni agenda phase two. Agenda phase one ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o. Agenda phase one òun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó ọba tá a bá ń sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, tó ń takò wá, ó fi kú rẹ ṣeré ni. Tá a bá ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tó ń takò wá, wàláhì ikú rẹ ló fi ń ṣeré. Kì í tó ṣekú rẹ, kì í ṣekú tiẹ̀ nìkan. Odidi ìran kan, chọ́ọ̀chì tí wọ́n attack lánàá, a rí wọ́n pa bàbá, wọ́n pa ọmọ, wọ́n pa ìyá. Èèwọ̀ family ọlọ́sí káwá máa béèrè Yorùbá Nation, kéèyàn kan wá máa takò wá. Ṣé a rí pé irú ẹni bẹ́ẹ̀ ó ń fi odidi ìran rẹ̀ ṣeré? These people, wọ́n fẹ́ wipe, wọ́n fẹ́ wipe ìran tí ń jẹ́ ìran Yorùbá, wọ́n fẹ́ wipe wọn away. Àfi ẹni tí ó bá ṣe tán láti abide pẹ̀lú Fúlàní culture, tó ṣe tán láti wà lábẹ́ Fúlàní, tó máa ṣe Fúlàní, tó máa sọ Fúlàní. Máa tó sọ̀rọ̀ tó ń tú àṣírí yẹn, máa yẹn wọ́n ti pàdánù, wọ́n ti pa máa yẹn dànù. Níbi tí nǹkan dé dúró lè ní káwọn kan tó wá máa sọ pé Yorùbá Nation tá à ń béèrè fún kì í ṣe ń tọ́ dáa, kì í ṣe ń tọ́ dáa. Kí ọ̀dà kí ni tó bẹ́ẹ̀sì kò tó sọ ìpè báyìí, mi ti gbà pé báyìí kò sí tó lè fi wá lọ́kàn balẹ̀ nílẹ̀ Yorùbá bíi ká gba Yorùbá Nation. Ìyẹn òun ló lè fi wá. Kò sí gbogbo ọ̀nà tẹ́ bá lábẹ́ gbà lábẹ́ wọ́n Nàìjíríà láti wá ètò ààbò lórí ara wa, wọn ní fún wa. Àwọn governors wa, wọ́n máa ń tójú wọn rí Kí wọ́n tó rí àwọn Àmọ̀tẹ́kùn, kí wọ́n tó rí wọn dá sílẹ̀. Síbẹ̀síbẹ̀, federal government ò gbà kí àwọn Àmọ̀tẹ́kùn ó máa gbébọn. Federal government ò gbà káwọn Àmọ̀tẹ́kùn kan gbébọn. Wọn ò gbọ́dọ̀ rí ìbọn lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn, especially AK-47, àyàfi àwọn ìbọn sakabula. Ṣébọn sakabula ni àwọn tí wọ́n ń darán gbé kiri inú igbó? Ṣé ìbọn sakabula ni àwọn tí wọ́n ń darán nínú igbó? Ṣé ìbọn sakabula ni wọ́n ń gbé kiri? Ṣé ìbọn sakabula ni wọ́n ń gbé kiri? Ṣé ìbọn sakabula ni wọ́n ń gbé kiri? Téèyàn kan bá wá wò pé bóyá torí pé wọ́n attack church, kò sí ń tọ́kàn wá, ọkàn mùsùlùmí, torí pé ikú tí ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Àwọn tí ń attack church lénìí, they are coming to attack mosque. If you don't know, you have to know that. You have to know that àwọn tí wọ́n attack church lénìí, they are coming to attack mosque. They are coming to attack mosque. Tí mùsùlùmí kan bá wò pé lórí àwọn Kírísítẹ́nì ni wọ́n kúkú ń pa, Ọlọ́run ṣeun, òǹjó síkú ara rẹ ni. Tí mùsùlùmí kan bá ń dunnú lórí bí wọ́n ti attack àwọn èèyàn tí wọ́n lọ attack nínú church yẹn, ó ń dunnú lórí ikú ara rẹ ni. Because these people attacking church, they are coming to attack you and your people in your house. Àwọn tí wọ́n attack church, tí wọ́n pa àwọn èèyàn, àtọmọdé, àtàgbàlagbà, àtọkùnrin, àtọbìnrin nínú church yẹn, wọ́n ń bọ̀ láti wá attack ìwọ náà. Tí wọ́n bá rí church tí wọ́n máa attack mọ́, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọn kì í ṣe mùsùlùmí, wọn à lẹ́sìn kankan, ìfúdùà ni wọ́n, ìránṣẹ́ èṣù ni wọ́n. Kò sí tọ́kàn wọ́n pẹ̀lú mosque, kò sí tọ́kàn wọ́n pẹ̀lú church. Ìtọ́kàn wọn ni pé wọ́n fẹ́ ṣe kíni? Wọ́n fẹ́ wipe away our tribe, wọ́n fẹ́ wipe away Yorùbás. That is their own agenda. Wọ́n fẹ́ wipe away Yorùbás. Kí wọ́n á lọ́kàn pẹ̀lú pé ó jẹ́ mùsùlùmí? Ìtọ́kàn wọn ni pé, are you a Yorùbá? Gbogbo anybody tán bá ti rí ilẹ̀ Yorùbá, they are Yorùbás. Wọ́n á dẹ̀ máa wipe wọn lọ ni. Kò sí tó fẹ́ kàn wọ́n pẹ̀lú pé ó jẹ́ mùsùlùmí. Àpọ̀ ó jẹ́ mùsùlùmí bíi títí wọn ọ̀kan wọn sáwọn sọ fún wọn pé mùsùlùmí làwọn ni.
My people, na the video na im I new watch finish so, my people. Alright, my people, I go like to end the video for here. My people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.